Àwùjọ ọmọ Jésù. Lórí kòkò, lórí kòkò, àwùjọ ọmọ Mósè. Orí mọ́ládé ẹ̀dá kò kì í sára. Ẹ gbàgbọ́ bàtí sí ẹ̀yọ, èyí ká ẹ̀yọ, àfi ìpìlẹ̀ lélẹ̀ lórí òtítọ́. Àfi ìpìlẹ̀ lélẹ̀ lórí òdodo. Mami, Ọlọ́run jọ̀wọ́, Ọlọ́run jọ̀wọ́, máa jẹ́ kí gbígbẹ́ mi mi tó mi bá dé. Ó yá làwọn kò sọ tiẹ̀. Ọlọ́run jọ̀wọ́, Ọlọ́run jọ̀wọ́, máa jẹ́ kí gbígbẹ́ mi mi tó mi bá dé. Dádì, àwọn kan wá ṣe títí lọ́jọ́ ayé wọn o. Wọ́n wá ní sẹ́tàn ikú òjijì wá mú wọn lọ. Àwọn kan gbàdúrà fọlọ́ fún wọn ní kò mọ̀ ṣẹlẹ̀ lọ́sẹ̀. Wọ́n ní kò mọ̀ ṣẹlẹ̀ tán ikú òjijì wá mú wọn lọ. Àwọn abiyamọ pariwo